Bá mi sí à program, ẹ sí àrẹ lógúnlógún, ẹ sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbogbo ọwọ́ tẹ́ fi ń sí àrẹ ní fọwọ́ náà gbọ́mọ sí. Àbúrò ní tọ́ sí ọlá bọ́lọ̀ ń ṣe tónú ọlá rẹ̀. Eric mọ̀ sọ bóyá bí ìjẹta àbí jẹrin mo láwọn àfa àwa là ń ba yé jẹ́, wàláhì tàláhì rọ́bùlì káàbà. Nǹkan mẹ́ta síbẹ̀ ní ládàá fi ba yé jẹ́. Àkọ́kọ́ ni asadu kéta kéta. Ẹlẹ́ẹ̀kejì ni alimunafiku, mọ̀nàfìkì. Ẹlẹ́ẹ̀kẹta ni àlìyáàna, jíjàmbá ara ẹni. Ètò sì kẹrin ní fákìdùlì kọ́nẹ́à, ẹni ó ní tẹ̀lọ́rùn kéré. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn mo wá fẹ́ sun àṣírí ńlá lálẹ́ yìí. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lọ́tún lé sí 70% or 80% àwọn àfààní nǹkan mẹ́rin lọ́dẹ̀ kọ́ sí ẹ̀ láti fẹ́ sọ̀rọ̀ àwa di fìtínà. Oníkálukú dẹ́ gbàgbé kó kàwé rojọ́ wájú Ọlọ́run. Oníkálukú gbàgbé pé àdìjú jọ kẹta ní lamọ́. Oníkálukú gbàgbé yọmọ ní sáà ọjọ́ ẹ̀san. Ọba tí ò ní fìyàtọ̀ sáàrin àfa àtọmọkéwú ilà àmọ́ àtàlá bíkọ́níbi sẹ́lìm. Ilà àmọ́ àtàlá bíkọ́níbi sẹ́lìm. Àyàfẹ́ ní tí ẹ̀mí rẹ̀ bá mọ́ níwájú Ọlọ́run. Kò sí tọkọ náà pẹ́ nìkan ni màmú, kò sí tọkọ náà pẹ̀lú ipò ayé tó ní, kò sí tọkọ náà pẹ̀lú ipò ọmọ kéwù lẹ́nìkan, kò sí tọkọ náà pẹ̀lú ipò àfa lẹ́nìkan. Ẹni ẹ̀mí ẹ̀ bá clean, àtàlá bíkọ́níbi sẹ́lìm. Nǹkan mẹ́rin ni problem tó rọ́ọ̀lù gbogbo àwọn àfa. Kò dẹ̀ sínú ètò ìgbésí ayé àwọn bàbá tànà, àwọn bàbá wo àfa àgbà tànà àtàwọn tí ẹ ṣẹ́kù lónìí tí ẹ jágbà àfa, kò sínú ètò ìgbésí ayé tiwọn. Ńlá wa ti sin irú ìkí àkọ́kọ́ òní asap kẹta. Mo fẹ́ tú àṣírí ńlá ni o. Kẹta àti munafiki wàlí anad àti jíjàmbá rẹ ni àti kíni o fákìdùlì kọ́nẹ́à, ẹni tó nítẹ̀lọ́rùn inú àwọn àfa àti kéré àti gbàgbé pé àlìkọ́nẹ́ àtúkànṣù làyẹ̀ fúnà látara àtẹ̀lọ́rùn oríire téèyàn ò ronú kò ń lè ṣe gan wà lẹ́yìn ọ̀dẹ̀ ṣe. Àṣírí tí mo wá fẹ́ tú rèé. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù ìtorí tọ́lọ́hún, ẹ máa bá mi tẹ láì. Àṣírí tí mo fẹ́ tú yìí kò yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ará ayé ló jẹ́ fẹ́ tú. Gbogbo àwọn àfa alábòsí yẹn mọ̀ ọ́, wà láì wọ́n mọ̀ ọ́, wọ́n mọ̀ pé kẹta làwọn fi ń ṣe o, wọ́n mọ̀ pé ìjàmbá làwọn fi ń ṣe o, wọ́n mọ̀ pé mọ̀nàfìkì làwọn fi nǹkan yẹn ṣe o, wọ́n dẹ̀ mọ̀ pé àìní tẹ́lọ́rùn ní dà wọ́n láàmú. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí. Ẹ rí nǹkan tí gbogbo àwọn àfa ń gbé kiri, àfọ̀njálàbí, àfọ̀njálàbí, àfọ̀njálàbí. Gbogbo àfa àtẹ bá ti rí tó bóde tó ń sọ yìí pé àwọn kan là àfọ̀njálàbí, ẹ gbà pé o lè nírú àfa bẹ́ẹ̀, alábòsí ni, oníjàmbá ni, òǹkẹta ni, aláìnítẹ̀lọ́rùn ni. Ẹ gbọ́ tí mo sọ fún yín, gbogbo àfa àtẹ bá ti rí tó tẹ́lẹ̀ sójú tí ń parí pé àwọn kan là fún jálàbí o, ẹ gbà pé irú ẹni bẹ́ẹ̀ alábòsí ni, oníkẹta ni, oníjàmbá ni, aláìnítẹ̀lọ́rùn ni. Màá mú díẹ̀ wá o, màá fa ìdí rẹ o. Nǹkan tá à ń pè ní jálàbí, èdè ní jálàbí, èdè ní jẹ́ jálàbí. Ẹ jọ, èèyàn burúkú sí òsínú fọgànáìsà ni, fọgànáìsà jálàbí ni. The Just ordinary èdè, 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 èdè ní jálàbí. Èdè, èdè ní jálàbí. Gbogbo ayé pátá ló ní jálàbí. Gbogbo ayé pátá, bíríkìlà jálàbí, ó jálàbí ni ó. Ètò ní èlò fún ẹnìkan, òun náà wá fún ọ ní tó náà ní. Èyí tí wọ́n ní o fún, òun náà fún ọ ní tí wọ́n ò ní. Èdè, èdè ní jẹ́ jálàbí. Gbogbo àwọn àbá tẹ̀tẹ̀lé sójú alábòsí ni wọ́n. Ẹni àfa àtẹ̀bá ti ní tí ń tírìtì pé àwọn àfọ̀ jálàbí o, ẹni ń bayé jẹ́ o, irú ẹni bí alábòsí ni, oníkẹta ni, ó jàǹbá ni, aláìnítẹ̀lọ́rùn ni. Ẹ gbọ́dọ̀ tí mo sọ fún yín, ẹni àfa kan agbó ẹ̀yìn tẹ́lẹ̀ òye, just ordinary èdè wá dá wàhálà lẹ̀, just ordinary luga, ordinary èdè inú kíw tí wọ́n bá sọ pé kọ́ọ̀là ọ sọ̀rọ̀, tó bá dá àyè mi yóò tún ní kọ́ọ̀là ó sunrun ọ̀sán. Kọ́ọ̀là ọ sọ ẹjọ́ torí tọ́lọ́hún mi ìfẹ́ kẹ́ ẹ bú ẹnì kankan. Ọ̀rọ̀ yìí gbogbo àbá àtọ́ bá tọ́ṣ kọ́ máa rán. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ wá dìpátímẹ́ǹtì yìí pé ẹ̀ ń gba mọ́sáàsì káàkiri, tẹ́ ń kọ́ kiri, oníjàlábí ní sẹ́ẹ̀mọye mílíọ̀nù tẹ́ ń gain lórí mọ́sáàsì kọ̀ọ̀kan tẹ́ ń kọ́ kiri agboolé, ìlú, àdúgbò ni. Àwọn èèyàn dẹ̀ tó máa jó. Gbogbo àṣírí ẹ̀jọ̀ wà lọ́wọ́ wa náà. Ẹ̀yin àfa tó jẹ́ pé ọ̀nà tó lọ́n fi jálàbí tí ń sí ẹni ká máa gbẹ́ kànga káàkiri, ẹ̀yin náà mọ iye mílíọ̀nù tẹ̀ ń gé ni jálàbí lẹ́yìn náà ń ṣe. Àwọn àfáà náà tá a dẹ̀ ń kọ́ máa ń kéwú, jálàbí ni. Àfáà tí ń ṣe wáàsí káàkiri sóò gbowó ni? Tó o bá níwọ̀n ẹ̀fọwọ́ pè ọ́, sóò gbowó lójú agbo? Tó o bá gbowó, bó ló ṣe ń líìfù? Àwọn tí wọ́n ń bùn ọ́ lówó kí lọ tà fún wọn? Àáfàá tó ka iná àtẹ iná fún yàn tí wọ́n bùn lówó, jálàbí ni. Ẹni tí bá ń ṣe burúkú ní dìpátímẹ́ǹtì bísínẹ́sì kọ̀ọ̀kan ni ẹjẹ́ abáwí. Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run, Suratul Layl, A'udhu billahi mina shaitani rajim, bisimilahi arahmani rahim, inna sa'yakum lashatta, inna sa'yakum lashatta. Kùránì, ọ̀rọ̀ Ọlọ́run ti tú kálukú sílẹ̀. Gbogbo àwọn àfa àwa mùsùlùmí, ẹ kú nídìí kẹta, ẹ jẹ́ kú di àbòsí, ẹ jẹ́ kú di àìnítẹ̀lọ́rùn. Ẹ nítẹ̀lọ́rùn pẹ̀lú òun oore tọ́lọ̀ ń ṣe fún yín, ẹ wá ń bínú oríire tọ́lọ̀ ń ṣe fún àwọn àfa míì tí wọ́n jókòó kúndùn. Sẹ́ni èèyàn burúkú sí òsínú mẹkáníìkì, mẹkáníìkì sì rè jálàbí ni. Àwọn agbèrò Mẹ́kà sí òsè yẹn bínú yín, àìmọye ẹlòmíì tí ó gbowó lówó tí ò ní kún ọ lọ, àìmọye irú ẹ̀. Ẹ̀yin kẹsí wà débi pé kọ́dà kọ́sítọ́mù ó tún jẹ́ yín lówó, ẹ̀ẹ́dẹ̀ kó lára fà yóò lọ yóò dé áfítà ní ọmọ sanwó fún yín. Jálàbí lẹ́yìn náà ń ṣe, kò ní tẹ̀ǹgẹ́nì lórí wa ni. Ìtumọ̀ jálàbí, èdè, èdè lásán ni jálàbí, èdè lásán ni jálàbí. The meaning of jálàbí ni business. Whatever any gbogbo.
Mo fi ní gbogbo wa làwọn ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́, kò sẹ́ni wáyé tí ò ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ ní jálàbí rẹ. Àwọn tí ń gbowó Saudi jálàbí ni. Ṣé bí nǹkan kan lẹ kọ́ nùwé, irọ́ kan lẹ pa, iye ọmọ tí bẹ́ kíláàsì yín rè, iye léèké yín rè, pírọ́blẹ̀mù tẹ ní léèké rè, ṣé bí gbẹ gbà tán lẹ ńlá lé mọ́lẹ̀, ńgbẹ gbà tán òótọ́ lẹ kọ́ skul, lẹ ra ọkọ̀, jálàbí nìyẹn. Department tọ́lọ̀ ní wo ti benefit nu. Nígbà tá anybody ti touch ẹ, don't touch about anybody. Àwọn tí wọ́n bá wá yọ olórí burúkú department any business, ká fi Ọlọ́run ká fi ròyìn pẹ̀lú wọn, kọ́nà ó ní gbogbo wọn lára bí irú olórí burúkú àdàmọ́ nìyí. Gbogbo sẹ́kọ̀ọ̀kan náà lẹ́nu ibi bẹ́ẹ̀, kọ́nà má ṣe èmi lẹ́nu ibi, kọ́ má ṣe ìwọ náà lẹ́nu ibi. Àwa mùsùlùmí pàápàá àwa àfà àfẹ̀tẹ̀ ẹlẹ́ làpálàpálá máa pa ntí ọ̀kẹ́ láàmú rẹ̀, ntí òjò àmọ́ fi wé òun bẹ́ẹ̀ náà lára yìí kan. Ibi tá a ti ń náwó fáwọn àfa wa, ẹ̀ ń gbé fọ́tò burúkú síbẹ̀, àánú ẹ̀ ń ṣe mí ọ̀fẹ́ sẹ́wọ̀n. Inú ran alálàáfà, ẹni tó jìyà mímọ̀ tó tó sùnmù láti lè mọ́ mi ní òsì, ẹni tó lálàsẹ̀ tó tó sùnmù láti lè mọ́ mi ní òsì, ẹni tó sẹ́nẹ́ ẹni tó tó sùnmù láti lè mọ́ mi ní òsì, ẹni tó ráre tó tó sùnmù láti lè mọ́ mi ní òsì. Nígbà tá à ń jìyà tá à ń ráre, ṣebí gbogbo ayé rí, gbogbo ayé rí náà. Bọ́lá bá dẹ̀ gbé àánú dé náà, kò sẹ́sẹ̀ bí kéèyàn orí o. Fáàmù bìíní má ti rọ̀ bí káfá àdìs àyà Kùránì ni. Ẹ má lọ́pọ̀, ẹ má lọ́pọ̀. Bá a fẹ́ eléyìí ọba wa jáde, àfọ jálàbí o, àfọ àkínní wọ, àfọ àtọ̀ dá skul sílẹ̀ jálàbí ni. Àfọ àtọ̀ dá skul sílẹ̀ jálàbí ni. Àfọ àti bí mi lérè pé ta là níbi ìṣe ọ̀sẹ̀ tajà fún, kí ló kọ sùkù tálíbu àwọn sàràsàrà tó dálẹ̀. Àfọ àdúgbò yìí tí bá ń sọ̀sẹ̀ tajà ní ọlọ́bí léèrè, kí ló kọ sùkù tánàbí dálẹ̀. Ìlú wo sílùú wo lànàbì tí ń lọ gba owó tí kò fẹ́ kọ́ mọ́sáàsì kiri bẹ́yìn ṣe ń gbà á? Ìlú wo sílùú wo lànàbì tí ń lọ gba owó tí kò fẹ́ gbẹ́ kànga kiri? Sallallahu alaihi wasallam. Business lẹ́ fi ń ṣe, jálàbí lẹ́ fi ń ṣe. Ìwọ tó ń bẹ̀rẹ̀ pé ta lànàbì gún ọṣẹ tajà fún, júwe ẹnìkan tànàbì gún ọṣẹ kòkòrò fún. Ọṣẹ kòkòrò dákọ̀ sàbẹ̀ tànàbì ní ọṣẹ kòkòrò lòún gún yìí, torí ẹni bẹ́ẹ̀ lòún fi gún. Ẹ dákọ̀ rẹ̀ fún wa. Ẹ̀yin alábòsí àdínì, ètí yẹn bá ń ṣe tí ọba dá ẹjẹ́ àjọba wípé ọ̀dà, ẹ má lọ́pọ̀, ẹ má torí kéèta tí ń bẹ lára yín kẹ́ ẹ wá sọ gbogbo àfáà tó kù dá láì dá. Ọlọ́run kí ọ. Ẹ̀ ń gbà tí múrí bàrígà mọ̀ ọmọ ṣe ìtajà ní fi ń ṣe. Ta lànàbí gúnṣẹ́ kòkòrò fún, àgbo onírù ta nàbí kà fún. Any business anybody bá ti ń ṣe, jálàbí ló ń ṣe yẹn. Ìwọ tó ń fi àgárẹ́ǹtì jálàbí ni. Àdínsì wo ló ní ká máa fà gárẹ́ǹtì? Àyà Kùránì dẹ̀ ní nàṣà ayákùlá sátà. Bísínẹ́sì tó ń kálukú ọmọ ṣe, jálàbí oníkálukú ọ̀pápọ̀ mọ́ra wọn. Jálàbí oníkálukú ọ̀pápọ̀ mọ́ra wọn. The meaning of jálàbí, that is business. Aburú tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì inú àfa bẹ́ẹ̀ bá gbọ́ báyìí, Mẹ́kà wọn àbí Ìsẹ̀yìn lẹ jẹ́ wọn. Nígbà tẹ́rọ tí pọ̀ ń bẹ̀, èló là ń lọ Mẹ́kà, èló là ń lọ Umura, èló là ń lọ Mẹ́kà, èló là ń lọ Umura. Ìṣe gbogbo àwọn àfa kéréje kéréje pọ̀ ń bẹ̀, èló di gold, ilẹ̀ sọ di billions of naira, ẹ sọ di ànàgàwò. Jálàbí nínú àwọn. Èyí tí mo fẹ́ kó yé gbogbo ayé, gbogbo ayé ní ṣe jálàbí o. Ẹni ó kú Nàìjíríà, ẹni tó kú Nàìjíríà tó lọ Amẹ́ríkà, jálàbí ló lọ ṣe. Ẹni ó lọ Germany, jálàbí ló lọ ṣe. Ẹni ó lọ London, jálàbí ló lọ ṣe. Ẹni ó wà Nàìjíríà, jálàbí ni. Ìtumọ̀ jálàbí ni business. Whatever any business tó bá ti ń ṣe, jálàbí ló ń ṣe. Bọ́ jẹ́ kọ̀mpútà, jálàbí ló ń ṣe. Oníkálukú ni kó bẹ̀rù Ọlọ́run ní whatever any office tó bá wà. Ẹ̀mí yàwó fraud ní bank, ẹni tí ń ṣiṣẹ́ bank, jálàbí ni. Ọlọ́kadà jálàbí ni. Dírẹ́fà mọ́tò jálàbí ni. Ẹni tí ń wa tírélà jálàbí ni. Àgbẹ̀ jálàbí ni. Ẹni tí ń tata jálàbí ni. Àwọn àfa, ẹ má jẹ́ adá làákàyà ara ayé rú nítorí kẹta, nítorí ìjàmbá, nítorí àbòsí, nítorí àìnítẹ̀lọ́rùn. Torí àìnítẹ̀lọ́rùn, àìmọye Kìrìsìtẹ́nì tí ẹ bá burúkú lọ́wọ́ ẹ̀, ẹni tó ṣàbúrú òun làwọn Kìrìsìtẹ́nì ọmọ bá wí, wọn ní mátàmọ́ mátàmọ́. Àwa mùsùlùmí náà ní àbòsí ní àti kẹta àtọ̀tẹ̀ àtàìnítẹ̀lọ́rùn. Gbogbo pírọ́blẹ́mù tó dẹ̀ dé báyìí ni pé ẹnu pa ẹ̀ mọ́ bọ́lọ́hún ti fàánú gba oníkálukú ọ̀sọ́ yín daládẹ̀wò. Ẹ wà fẹ́ tẹ̀lé làpálàpá lẹ́ẹ̀ máa pa. Ìgbà wọn social media dé, aburú ti bẹ lọ́wọ́ ẹlòmí, ẹ mọ iye tẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí inú yìí ti fẹnu pa ni. Gbogbo yí ẹ̀dá kẹ́dà tí bá dẹ̀ ń ṣe aburú department business ẹ̀, Ọlọ́run máa fi sàṣìyọ́ máa tún yín láṣìírí ni. Èyí tí mo fi yé gbogbo ayé lálẹ́ ni pé gbogbo wa pátá ló ń jálàbí o. Kò sẹ́ni kankan tí ò ṣe jálàbí. Ọba àjí àgbẹ̀roko, jálàbí ló ń ṣe. Àjàpá jálàbí ni. Ìwà tó ń ṣe fáàmù, tó ń sin ẹja, àbó ń sin ẹdìẹ, àbó ń sin ẹran, jálàbí ni. Whatever any business tó bá ti ń ṣe, jálàbí ni. Alukurani Olúwa ní inna sa'yakum lashatta. Business tó ń kálukú yóò máa ṣe ò lè papọ̀. Jálàbí tẹ́ ẹ máa ṣe kò lè papọ̀. Àìmọye àwọn àkókò kan, Ajábàrámọ́ ní Oríyọmí Hamzat, ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ láíláí, mọ́dọ̀rọ̀ Oríyọmí rú láíláí. Láwọn àkókò kan, àwọn gáràjì kan wà tó ń kọ ọbẹ̀ tí ń jiyàn, tí ń gba sí ajínigbé. Àìmọye wàhálà tẹ́jà Abrahamu ní Oríyọmí ṣe kọ́nà tó dẹ́rọ ọbẹ̀ sáwọn afáà náà lélẹ́yìí ni. Ẹ̀ẹ́dẹ̀ torí ẹnìkan ẹ sọ gbogbo ara ayé daláburú. Kéńtà àtàbùsí títí ń bẹ lára yín tẹ́lẹ̀ lẹ́ẹ̀ máa wú jáde, yóò máa tì ẹ́ pàdé ìbínú Ọlọ́run. Wọ́n lọ àyẹ̀sí ìdùn sọ̀lì mí iná ìlà àsàrà. Alukurani Olúwa ní alábòsí òní láti bọ̀tẹ́ kẹ̀kẹ́ tó kọjú òfò. Sàkátà pàrà báyìí láàsì tóbi tó bá yọ bọ̀lọ̀bọ̀lọ̀ ẹ̀sán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ti rẹ́ nìkan àfa àkẹ́tọ́ ní àwọn àfọ̀n jálàbí, ẹbí òun léèrè yìí pé bóun ṣe ń lífù kìíní ń ṣe. Etí dẹ̀ ṣe ni pé ẹ gbà pé àwọn kan bẹ lábẹ́ sámà táànú ọmọlàkejì máa ń ṣe wọn, tí wọ́n ṣèyàn lóore, oore tó ronú kó lè rí lọ́dún 10, tọ́lọ̀ ń bá èèyàn kan fún ọ, ojú ẹsẹ̀ lọ́kọjá ọkọjá àbẹ̀mídélé. Ọ̀rọ̀ tí ò ní yé wọ lọ́rọ̀ gan débi kó yé ẹtí bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ. Bẹ́ẹ̀ nìkan bá ti wá ṣe burúkú, ẹ wà lọ́kọ̀. Àfà tí ń gún ọṣẹ kòkòrò fún yàn, ó ṣàgbo kòkòrò, ó ṣe jẹ̀dí, ó ṣe tẹ̀dà, ó ṣe dẹ́bẹ́tìsì, gbogbo ẹ̀ pátá ní í ṣe, kò ní í jí lójúmọ́, kọ́mọ̀jáwé kọ́mọ̀wàgbò. Òní àwọn àtúbọ̀dé olóhùn ìsáàfọ̀ ń jálàbí. Kí ló tẹ láìkì rọ́bà yìí náà? Àwa mùsùlùmí, àwa àfà, kí ló tẹ ayé àdó rọ́ọ̀kù náà? Àṣẹ láìkì tẹ̀jẹ̀ náà. Ìwọ tó ń ṣe rúkìá fún yàn, tó ló ń lé àjẹ̀nù kúrò lára èèyàn, òun bá jẹ̀nù sọ̀rọ̀, òun tọ́jú wèrè, ó tún lè sún jálàbí. Jálàbí wo ló tún jù yẹn lọ? Jálàbí wo ló ju ìyẹn lọ? Sọ́ọ̀gùn nǹkan, sọ́ọ̀nà nǹkan, sọ́ọ̀dún nǹkan. Látàsílì máa ń nà ẹ̀sà máa kó tàmú tẹ̀díra. Àáfàá tí ó wọ ní pọ̀jù ètí ó wà lìjẹ́ nà lọ. Mi sọ́ọ̀rì láti sọ. Àwa mùsùlùmí àti gúdùnú àbòsí jù. Àti gúdùnú àbòsí, àti gúdù jù nínú kẹta, àti gúdù jù nínú ìjàmbá ọmọlàkejì, àti wá pọ̀ jù nínú ẹ̀ nítẹ̀lọ́rùn. Gbogbo ilé ìta ń sọ yìí ní sẹ́ nítẹ̀lọ́rùn ni. Abrahamu ni olórí burúkú ọmọ tó lọ pààyàn yìí, àìnítẹ̀lọ́rùn ni. Tó bá nítẹ̀lọ́rùn, yóò mọ̀ yìí pé man kataba Allahu laka sáyà tí kàlà dàfíkà, oríire tá a bá kọ pé yóò ṣe láyé, wàláhì yóò ṣe, láì lu jìbìtì, láì bá tèèyàn jẹ́, láì mú kànmọ́kàn, láì bọ́ ọmọ lọ́mọ ló kọjá, láì bọ́ ọmọ làkejì ló kọjá. Èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí, mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́, wàláhì tàláhì rọ́bìlì káàbà, orúkọ ọlọ́ọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Primary five ni mo kà. Bí ẹ bá dẹ̀ ka gbogbo òwe ayé yìí, ìwọ̀n oríire tó lọ ń ṣe fún mi bó ṣe mọ yìí, alhamdulilayi, iná ló ń tọ́ náà mọ bùkátà. Gbogbo ẹ̀ pátá àwọn èèyàn ni wọ́n dẹ̀ ṣe fún mi. 2005 tí mo lọ Mẹ́kà, ẹni ọ̀rọ̀ mi Mẹ́kà mi rírí nídìí ká kọ́ mọ́ kéwú ká ṣe wá sí náà dẹ̀ ni. Ṣé màá wá pè mí àfọ̀n jálàbí lèmi o, mi lè dìbọ́ǹkì jálàbí, àfọ̀n jálàbí ni mí. Kéwú tí mò ń kọ́ mọ́ jálàbí ni, wàásù tí mò ń ṣe jálàbí ni, gbogbo ètí wọn náà ń ṣe yẹn jálàbí ló ń ṣe. Àwọn tí wọn bá jálàbúrú, ẹ jẹ́ ká bá wọn wí direct. Gbogbo ohun táwọn kan fi ń bọ̀lẹ̀ tí ń dì náà wà náà nìyẹn náà. Ìgbà kẹyìn náà lẹ́bọ̀dẹ ẹ̀ẹ́mẹ̀dẹ̀ lọ́wọ́ káàfọ́ sẹ́kùn wọn ṣàdúrà wọn pẹ̀rẹ̀, irọ́ ni o, aláburú ni. Ẹ̀dẹ̀ ká àdísì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí ni àsọdàkàtù yẹ́dì fáwùlì bàláhà, sàrà àṣìṣe ànábì ni yóò máa ti aburú dànù fún yẹn. Sàrà àṣìṣe yóò máa ti aburú dànù. Láàkó kan náà lẹ́bọ̀dẹ tẹ́ bá ṣàdúrà kò nídìí ká pẹ̀rẹ̀ á. Bóyá ni ọ̀pọ̀lọpọ̀ yìí lè rójú rere Ọlọ́run. Mẹ́kàtà ń lọ, tá a kúrò láràfà, tá a lọ lẹ̀kọ̀ àkọ́kọ́, tá a dé Mínà, tó ń kálukú ọ lọ pa ẹran. Ẹran kíni? Kíni túmọ̀ ẹran dáyà? Ṣebí ẹran ọrẹ ni ẹran sàrà? Kíni túmọ̀ ẹ̀? Kíni túmọ̀ rẹ̀? Ẹran sàrà ni pé gbogbo àníyàn tá a dà, gbogbo ìbádà tá a ṣe, kọ́nà wọn ṣe ní tẹ̀wọ́gbà. Sáúdí tó nìyẹn o. Ẹni tí ó bá lọ́lọ́ láti gbà á láti pẹran yóò gba àwẹ̀ 10, yóò gba 3 ní Saudi, yóò gba 7 ní Nàìjíríà. Ẹni tí ó bá sẹ̀ríà nìyẹn o. Ẹni tí ó bá tún rówó rẹran tí ó pa fún iṣẹ́ àjì tó lọ sí Saudi, àwẹ̀ 10 ni ó gbà, àwẹ̀ 10, yóò gba 3 ní Saudi, yóò gba 7 ní Nàìjíríà. Sọ́tàn ìgbà kan náà lẹ èmi ń ṣàdúrà fún yẹn, wàláì Ọlọ́run dẹ̀ ń fàánú rẹ̀ gbà wá. Ọlọ́run dẹ̀ ń fira rẹ̀ pọ́n wálé. Mẹ́jẹ̀ ń pẹ́ bẹ́ẹ̀ o, káwọn wèrè ọmọ tó rò èpolúwẹ̀ ń polú ọjà. Èmi tí ní business card lájọ mo ti wá bí sí aláàfáà mi dẹ̀ rí sábọ́ọ̀dù rí. Igbó social media dé. Ẹni ọ̀rọ̀ mi Mẹ́kà mi rírí, mi rírí, mi ní kọ́ńtàtì kankan pẹ̀lú ẹ̀, mi ní business kankan pẹ̀lú ẹ̀. Nígbà tó lọ ní oore mi bẹ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ọba mi máa bó ṣe gba fọ́ọ̀mù ájì fún mi lọ́wọ́ ń tọ̀hún láì 2005. Yí àwọn gan ní handset dé, yí àwọn ní Android dé, ká mọ̀ wá sọ social media ìjọ ní social media dé. Àwọn ìmọ̀ sáfà mi kì í sáfà social media o, tẹ sọ tọrọ fún ọ o. Àbòsí àti ìbàjẹ́ tẹ̀sí social media ló gbé mi débẹ̀. Mo mú mọ́ra tì ní ló gbé mi dé social media, not because of anything. Mo ti ń gbénú ilé mi kí Android ò tó dé. Android ni mo sọ, kì í ṣe social media. Kí Android ò tó dé, mo ti ń gbénú ilé mi. Mo ti lọ Mẹ́kà kí Android ò tó dé. Mo ti ń gun ọkọ̀ kí Android ò tó dé. Ọ̀ya sọ̀ńtọ́ fẹ́ sọ pé mo wá dé social media lẹ́yìn àbòsí àti rọ́tẹ̀ ń pa fara ayé àti bẹ́ẹ̀ ti fẹ́ sọ gbogbo ayé dá láì já ní tó gbé mi débẹ̀ nìyẹn. Gbogbo owó àfáà tí ọba yé, àwọn mùsùlùmí tí ọba yé, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe mùsùlùmí, gbogbo àwọn tí ń gbé kiri pé jálàbí jálàbí, ìtumọ̀ jálàbí bísínẹ́sì ní jẹ́ bẹ́ẹ̀. Sẹ́nìkan wà lè wà láyé kọ́mọ̀sẹ̀ kọ́dà bára àwọn tí ń ṣe bára ń tí ń bẹ lábẹ́ bíríìjì jálàbí ni sọ́tún tán. Tọ́lá Kùránì ti jẹ́ oyé wa pé inna sha'yakum lasata. Inna sha'yakum lasata. Jálàbí tó ń kálukú yóò máa ṣe ọ̀pápọ̀. Gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan tó lọ́n wá lè sílẹ̀ làwọn aláburú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ àtẹ̀mí àti ẹni ká bẹ́ lọ́hùn kọ́nà Mẹ́kà wá kún aláburú dìpátímẹ́ǹtì iṣẹ́ tá a bá ń ṣe. Mo ṣàràwá 2005, hundred etí dé. Èmi gẹ́ Motorola ni mo mú lọ Mẹ́kà ńgbà náà. MTN kò tí ì sin Saudi, ara line Saudi ní 2005, mo ra line lọ́hùn ni. Mo dẹ̀ kọ́ nú ilé mi àkọ́kọ́ 2006, mo yọ kùn bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ ọkọ̀ gígùn láti 2008, sandred ti dé, talkless social media. Wọ́n kàn máa ń wọ́ dèdè àwọn òpó nínú wọn ni ẹ alátẹnujẹ kò ní yọ ká yẹ pátá díẹ̀. Kí ni ń jẹ? Ká yẹ pátá díẹ̀ yín. Ìgbòdì Android dé, ńgbò social media dé. Ẹ má torí àbá látẹ̀sílì máa ń ní ìsámá kóta mọ̀kútẹ́dìrà. Ẹ má torí pẹ́yìn fẹ́ da kẹ́ ẹ sára yòókù dẹni bí. Ẹni tí bá ń sin tí ọ̀dẹ jẹ́ apawọ́pọ̀ ká bá wí. Ẹ má wàlá túnṣà kú ànfùsàkùn innahu huwa àlámù bí mà ní takọ̀. Kùránì dẹ̀ tún ní inna akramakum indallahi atqakum. Olúwa ní kò sí tó kàn mí pẹ̀lú any business tẹ́ ẹ bá ti ń ṣe. Kì í ṣe bí apààyàn o, ọ̀jẹ̀ yàláyàyà lọ́rùn o. Ọgbọ́n mi yé. Inna akramakum indallahi atqakum. Olúwa ní ẹni tó fálù níwájú èmi Ọlọ́run tó bá bẹ̀rù Ọlọ́run. Ṣebí àti ẹgbẹ́ kẹ̀kẹ́ wá gbé kẹ̀kẹ́ fún mi, kẹ̀kẹ́ tí ẹni wá gbé fún alọ́fẹ̀ẹ́ tí mo ná bí 500,000 tó bóde lápò tèmi gẹ́gẹ́, tó bóde lápò tèmi gẹ́gẹ́, ó ń bẹ wájú tá a ní tá a gbé machine sí òrù ríǹgì tààrà Agbẹ́kẹ̀ga ríǹgì kànga jẹ́ 17. Wọ́n ní méje làwọn dáhùn fún, èmi mo dáhùn fún 10 in my purse. Ẹ̀yin jìbìtì burúkú yìí, sẹ́yìn ò kí n ṣe jálàbí. Síbẹ̀ntì tá a fi rẹ̀, wọ́n ní iye bẹ́ẹ̀ ni mo ní síbẹ̀ntì yóò lè tó. Mo ra báàgì símẹ́ǹtì 3 kú ẹ̀ tí wọ́n rà in my purse. Lẹ́yìn òru ríǹgì 10 tí wọ́n gbẹ́, èmi mo sanwó rẹ̀ fáwọn tí wọ́n gbẹ́ in my purse láti inú àpò mi lọ́wọ́ ara mi. Màsíìn tí ó tún máa fún wa lómi, ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín, màsíìn tí ó máa fún wa lómi, wọ́n ní màsíìn táwọn àjọ tí ń gbé kẹ̀kẹ́ fún wa ní ọ̀rá títa ní kẹ̀kẹ́ yìí dẹ̀ ti jìn ju títa lọ. Ó ti jìn ju títa lọ. Èmi mo fowó kún owó tiwọn tí mo fi ra màsíìn tá a gbé inú odò. Ṣé báwa mùsùlùmí náà ni? Ìyẹn tí ìyẹn ò kí ń ṣe business. Ṣé ṣe business lẹ́sẹ̀ pẹ̀lú wa? Ṣé kìí ṣe business? Ok, nígbà wọn parí ẹ̀ tí ẹ gbé kínní sáńbọ̀dù wọn sí, sẹ́bà ní kọ́ mọ́ gbé sí. Ẹ jọ gbogbo wa làwọn ṣe jálàbí, gbogbo wa làwọn ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́, kò sẹ́ni wáyé tí ò ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí rẹ̀, gbogbo wa làwọn ṣe jálàbí, gbogbo wa làwọn ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́, kò sẹ́ni wáyé tí ò ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí rẹ̀. Gbogbo iṣẹ́ tó ń kálukú bá ń ṣe, jálàbí tiẹ̀ tó ń ṣe nu, wá lọ bẹ̀rù Ọlọ́run, rántí àtibọ̀tán, rántí ipò ọ̀kàwòrọ̀jọ́ wájú Olódùmarè. Ìwọ kọjá lọ sí online, wọ́n mú ẹni mú ìyá kan online náà mo ti rí o, wọ́n ní ìyá yẹn ń rajà kiri inú ọjà, yóò dẹ̀ máa ṣe fake transfer, yóò ṣe transfer ó dẹ̀ jẹ́ fake, ó ṣiṣẹ́ ìmọ̀ ìyá àwọn èèyàn lọ́jà. Jálàbí náà ní bísínẹ́sì kan nù, àmọ́ ó lè nìyẹn, rọ́bìrì nìyẹn, amúrọ̀bà nìyẹn. Gbogbo jálàbí o, gbogbo wa làwọn ṣe jálàbí, àfa àtísà jálàbí náà ní, ọlọ́kadà jálàbí náà ní, dírẹ́fà jálàbí náà ní, bíríkìlà jálàbí náà ní, mọ́kálí jálàbí náà ní, sísà jálàbí náà ní, làwọn ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́, àfọ oníwàásí jálàbí nìyẹn o. Akọ́mọ̀ ní kéwú jálàbí náà ni o, kò sẹ́ni wáyé tí ó ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí rẹ̀, gbogbo wa láwọn ṣe jálàbí, gbogbo wa láwọn ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́, kò sẹ́ni wáyé tí ó ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí. Ẹ kú lórí mímọ́ pariwo àfọ̀ ń jálàbí, ó ń jálàbí nìwọ náà, ẹ kú lórí ẹ, ẹ jẹ́ àjọ tírìtì àìdá táwọn èèyàn bá ń ṣe. Ìwọ tó ń ṣe rúkìá, ìwọ tó ń gúnṣẹ́ náà tó ń ṣe àgbo fún yàn, ṣó ò ní lọ ọjà lọ ra nǹkan, ò ní lọ rí wí ọmọ? Ṣébí ètò ọba mọ̀ lọ́jà lẹ́kùlé, ètò ọjà lẹ́kùlé ò sì ṣèwé, ètò ọba mọ̀ ṣó ò ní lọ ra lọ́jà? Tó o bá fẹ́ ra kànáfùrù ọjà kẹ́ẹ̀tì rà bọ́ọ̀ lọ sóò ní rán mọ́. Ta ni ọ̀nà ọjà lọ rẹ wí ọmọ? Ìta lọ́ra ní ọ̀pápọ̀. Àwọn tí wọ́n bá ń wá àdánwò lọ ni kó pàdé àdánwò wájú Ọlọ́run.
Àwọn tí wọ́n bá ń ra ntí ọ̀dà ni kẹ́ pàdé àdánwò wájú Ọlọ́run. Kọ́dà àwọn tí wọ́n bá ń ta ntí ọ̀dà náà kẹ́ pàdé ìbínú Ọlọ́run. Ẹ má fọ̀pọ̀. Anybody must do jalabi. Ṣé èbó mi yẹn correct? Ẹ̀yin eléèbó, ṣé èbó mi yẹn correct? Anybody must do jalabi. Èyí tí mo fẹ́ sọ ní gbogbo èèyàn ní ṣe jalabi ni o. Ẹ jẹ́ bá ń fọ èbó yẹn. Ẹ̀yin olóríire tẹ́ wà pẹ̀lú mi, ẹ bá ń fọ èbó yẹn. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ ìlálẹ̀ nísìnyí, á tún kéwú torútorú, mò ń kọ́ mò ń kéwú jálàbí dẹ̀ ni. Ṣé tó ọmọ mi bá yàrá kọ́lọ́njọ́ kí yóò gbó wọn yàrá, èmi ní ìjà nǹkan mi. Tí n bá parí sóò nísìnyí, kò sí ní àtẹ jẹnẹrétọ̀, á tún bẹ̀rẹ̀ sí kéwú, á kéwú dago 11 sí 12 ni lálẹ́ yìí, àti kétàárọ̀ àti tọ̀sán, á tún kéwú lálẹ́ yìí. Jálàbí nínà, jálàbí ni o, torí mò ń retí èrè ń bẹ́ o. Gbogbo téèyàn bá ti ń ṣe tí ń retí èrè, bẹ́ẹ̀ bá bẹ̀ wá ládùúà, à ń retí kádùá rẹ̀ ọgbà kó wúlò fún wa. Jálàbí ni. Mo sọ fún yín pé 2008 tí mo kọ́kọ́ gun ọkọ̀ Mr. Bush Gallant, ẹni abẹ́lẹ́ fún tádùá rẹ̀ gbà lọ́ra bùn mi sí jálàbí ni. Nígbà Ọlọ́run sọ irọ́ tí mo pa fún dòótọ́, ó dẹ̀ wá appreciate. Ẹ jọ, ẹ má jẹ́ àmọ́ wí yànmọ̀yànmọ́ mọ́. Ẹ tí ó bá gbọ́ Yorùbá, kó ilẹ̀ Yorùbá ní bí àwa sí àjúwe Yorùbá fún ọ. The meaning of jalabi, the jalabi, just ordinary èdè, ordinary voice, àbí ṣe voice mọ correct, àbí ordinary tone. Jalabi is ordinary. Kọ̀mọ̀dá kéèyàn mọ̀ kàwé o, ó ti pé mi kò ní dì. Gbogbo ẹ̀ tí a kàwé náà ní ń yí báyìí òun àní àní. The meaning of jalabi, ordinary song or tone or kí ni náà, èdè, just ordinary èdè, just ordinary èdè. Kì í ṣe Kano, kì í ṣe Kaduna jẹ, just ni, just ordinary èdè. Ìtumọ̀ ẹ̀ ní business. Ọgbọ́n mi yé, ìtumọ̀ ẹ̀ ní business. Kọ́dà ọdẹ, ẹni tí ń sin ọdẹ, tí ń sọ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ ń sọ ọjọ́, ń sọ àdúgbò, jálàbí ló ń ṣe. You must do jálàbí. Torí náà Ọlọ́run ní fi wá sílẹ̀, àbúrò ní ṣe wá. Ẹ̀yin tá ń gbé fọ́tò bí tá a ti náwó fáwọn àfa wa káàkiri, ẹ lọ ṣe sùúrù o. Báwo ṣe máa dúpẹ́ wájú àwọn àfa wa nu o. Mo ti wí pé gbogbo àfa àkọ́ ni wọ́n ń pààyàn o. Àwọn ò bẹ́ rí ká tó lè rọ́nà lọ. Ẹni ẹ̀ bá ká mọ́ bẹ́ẹ̀ ni ẹ bù ṣe o. Àwa ò kìn sálùfà ẹlẹ́bọ. Gbogbo àfa àkọ́ ni wọ́n ń pààyàn o. Àwa ò górí o ká tó lè rọ́nà lọ. Ẹni ẹ̀ bá ká mọ́ bẹ́ẹ̀ ni ẹ bù so. Àwa ò kìn sálùfà ẹlẹ́bọ. Nígbà táwọn àfa wa ń fi ebi kọ́ wa, ṣe bí yẹ̀yẹ́ lẹ̀ fún wọn ṣe. Ẹ mọ iye súná tẹ́ ẹ sọ sùmùrà ni. Àfọ̀ ní lajalaja lókè yẹn. Àfọ̀ ní lajalaja sùmùrà náà lẹ pè bẹ́ẹ̀. Owó gèlè mọ́fìlà oní lajalaja, àwọn àjọ ńlá wà nílẹ̀ pè bẹ́ẹ̀. The minister, bàbá mi àgbà àlìjàmáwí, Nuru Mutalisami, mínísítà gbogbo àwọn àfa, gbogbo olú mi ń kọ́ Ṣakí ń kọ́, jalabi is business. Nígbà táwọn àfa wa fẹ́ bí kọ́ wa, tí wọ́n jókòó látago 6 àdájí, tí ó dìde láago 4 tí ò ní rẹ́ni kí wọ́n kú sẹ́, wọ́n ní jẹun ò ní mú. Ọlọ́run wá gbàdúrà wọn lórí wa, ẹni á mọ̀ náwó fún wọn, ẹ kú lẹ́kù. Ńgbà tó wọ́wọ́ ọ̀dọ̀tí. Ìyá mi Adékànbí Abíọ́lá, Ajá Kudrat, àbúrò ní sẹ́yìn ọlọ́àkọlá àlùkùrìà. Bí mo ṣe wà tí mo bá ń sọ̀rọ̀ yìí, láì jẹ́ páwọn òbí mi fi mí bí iṣẹ́ bíríkìlà, mo ṣe lébìrà rí, torí kí mo fẹ́ ra tíà, torí pa fẹ́ jẹun. Bí mo ṣe wà tí mo bá ń sọ̀rọ̀ yìí, atọrọ owó rí lágbo wàlímọ̀ lágbo mọ́lídì, atọrọ owó torí pé mo fẹ́ ra tíà, torí pé mo fẹ́ jẹun nígbà tá a wà lé kéwú. Àṣejáàbù àfà nígbà tá a wà lé kéwú, màá wá igi, á di igi kalẹ̀ báyìí, màá ru ìkan lérí, ètò wa dì mí, á tún sí okùn sí bíi báàgì, màá gbé kan kó apá báyìí. La ilaha illallah. Á gbé kan kó apá báyìí, á rù kan lórí nígbà kéwú lọ́wọ́. Àgbà ńgbà wá gígbẹ wá gígbẹ tán, èmi ò mọ̀ pé gígbẹ a máa tẹ́nu gbó ọ̀tá àtúwá ń wá igi tútù. Ọlọ́wọ́ bá ń sàlékún kẹ́ ẹ̀yà alákàrà nílé sẹ̀sán, àṣìṣe àtàmọ̀ṣe ìyá náà bá ní parẹ́. Ìyá yẹn ló ní Wàsíù sọ fáwọn yòókù ẹ, ẹ máa ru igi tútù wá, èyí máa rà lọ́wọ́ yín. A tún wá ń ta igi tútù fún ya yẹn torí ipa fẹ́ jẹun. Ìyá yẹn dẹ̀ ń rà lọ́wọ́ wa. Ṣé gbogbo tá a wá ń ṣe ń gbà náà sọ́nà wà máa bá wa rẹ́jọ? Ẹ̀san ló dé, ayé ẹ̀ máa kanra. Ẹ̀san ló dé, ayé ẹ̀ máa kanra. Nígbà tá à ń kéwù tá à ń wé kìsà. Nígbà wà lè kí aṣọ méjì péré ni mo ní. Sáfẹ́ẹ̀tì ló sì kẹta. Wàláhì tàláhì súnmọ́bí lálẹ́dí láìláì láwà. Aṣọ méjì sáfẹ́ẹ̀tì ló sì kẹta. Olórí aṣọ mi ni jíǹsì red tọrọ ń kí dáadáa. Tí n bá wọ̀ lónìí, mi ì dẹ̀ ní wọṣọ kan níjọ́ méjì tó tí mo ti mọ́ mẹ́ta o. Alẹ́ ẹjọ́ tí bá bọ̀ lẹ̀ ní fọ́. Torí mo ti mọ̀ pé òní màá wọ̀ lọ́tùlá. Ẹ̀san ló dé, ayé ẹ̀ mọ́kànlá. Nígbà tá à ń kéwù tá à ń wé kìsà. Nígbà tá à ń kéwù tá à ń wé kìsà. À ń mu gàrí nínú òtútù o. Kò sẹ́ni tó yẹ, kò sẹ́ni tó mọ̀. Bọ́lá ń gbọ́ládé nídìí mímọ́. Tá ń lọ Mákà táwọn rẹ̀ Mẹ́dínà. Ẹ̀san lóde, ayé ẹ̀ mọ̀kànra. Ẹni bọ̀ làwọn ńlá wà ní ti rówó. Sówó bàbá rẹ̀ sọnù ni. Wọ́n ń pe ibì kan ní Àgàlà nílùú wa níkirè. Ọ̀rọ̀ tí mò ń sọ yọ̀rọ̀ tó lẹ́lẹ́rìí ni. Mo dẹ̀ fi ọjọ́ tí ò ku èmi nìkan nu sàárè. Mo fi ń sẹ̀rí. Ìbẹ́pẹ kan bẹ ní àgàlà yẹn, nínú àgàlà wọn. Bẹ́ẹ̀ bá dédi ìbẹ́pẹ ńlọ́sàn gan, tẹ́ ẹ bá lọ ka, tẹ́ ẹ bá bẹ yọ̀ máa korò ni. Mi ì tún tí kan rú ìbẹ́pẹ bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá lọ ka lọ́sàn, tẹ́ ẹ bá bẹ yọ̀ máa korò. Tẹ́ ẹ bá sì ka lálẹ́ yọ̀ máa dùn. Alẹ́ la máa ń lọ ká. Kò ní ìdí ọ̀sán fún yẹn, ìbẹ́pẹ ọ̀rọ̀ nìyẹn. Àwọn òpè àmọ́ pàdé ọ̀rọ̀ wa tẹ́bi ń pa. Anybody tó bá ká ìbẹ́pẹ yẹn lọ́sàn-án lọ́dún tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá bẹ́ tẹ́ ẹ bá jẹ́, wàláhì yóò máa korò lẹ́nu yín ni. Kò sẹ́ lè jẹ́, kò sẹ́ tó bẹ́ẹ̀ tó lè jẹ́. Àmọ́ láti ẹ̀yìn aago 10 alẹ́ lọ, bẹ́ẹ̀ bá lọ ká, yóò dùn ju ṣúgà lọ, yóò máa dùn lẹ́nu yín bí oyin ni. Alẹ́ ńlá lọ ká tó bá ti pọ́n, á ti lọ wò lọ́sàn-án gẹ́lẹ̀ mélòó lọ́pọ́n bẹ́ẹ̀ márùn-ún. Tó bá ti di after 10, à ń lọ díẹ̀ nu, àmú tọ́sílẹ̀tì dání. Kèsì fóun ọ̀rọ̀ etí ni mo ń sọ fún yín, ọ̀rọ̀ etí kò sí fóun. Àwọn àlọ́ ká ìbẹ́pẹ ńlálẹ́ ńlá wa jẹ. Ẹ wá máa wo the worst part ibẹ̀ o. Ètò ẹ bá wá ká lálẹ́ tẹ́ ẹ bá ṣẹ́kù, tó bá di ijọ́ kejì kò ní korò, yóò tó dùn. Àmọ́ tẹ́ ẹ bá lọ fojú mọ́mọ́ ká, yóò máa korò ni. Bọ́lá bá wá yan àwọn aláàánú tí wà nísìnyí. Àpá àwọn tí ń ṣe burúkú o, gbogbo àwọn tí ń ṣe burúkú pátá ni kọ́nà máa fi ṣẹ̀sín, kọ́nà máa fi wọ́n ṣẹ̀sín, kọ́ máa tú wọn láṣìírí, kásìrí wọn máa bò ńlé, kọ́ máa bò lóko, kọ́ máa bò ń ta, kọ́ máa bò wájú Ọlọ́run, débi pé yóò bò wájú èèyàn. Ojú òní tiwa sẹ́gbọ́n la fẹ́ kéwú. Torí náà Kókó ọ̀rọ̀ mi ni pé gbogbo wa là ń ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́. Kò sẹ́ni wáyé tí yóò ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí rẹ̀. Gbogbo wa là ń ṣe jálàbí, èdè lásán ní jálàbí kú jẹ́. Kò sẹ́ni wáyé tí yóò ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí rẹ̀. Gbogbo wa là ń ṣe jálàbí. Bíríkìlà jálàbí náà ni, káfíńtà jálàbí náà ni, fọ́nísọ̀ jálàbí náà ni, mọkálíìkì jálàbí náà ni, kakọ́mọ ní kéwú jálàbí náà ni, oníwàásí jálàbí náà ni, dírẹ́fà jálàbí náà ni, ọlọ́kadà jálàbí náà ni, àgbẹ̀roko jálàbí náà ni, àgbèrò Mọ́kà jálàbí náà ni. Kò sẹ́ni wáyé tí yóò ṣiṣẹ́ kankan, iṣẹ́ rẹ̀ ní jálàbí rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalam ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.